بسم الله الرحمن الرحيم، الحمد لله والصلاة والسلام على رسول الله محمد بن عبد الله وعلى آله وصحابه ومن والاه. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adáwọ̀pẹ́ fún Allahu subhanahu wa ta'ala, atọ́rẹ̀kẹ́ Ọlọ́run àti gẹ̀rẹ́fà níbà Muhammad sallallahu alayhi wa sallam, àtàwọn sọ̀hábà kiram, àtàwọn tán fi dáadáa tẹ̀lé wọn. Àbí Allah subhanahu wa ta'ala kó sàwa náà lẹ́ni ìkẹ́, ẹni ìyọnu sí, ẹni tọ́lọ́hun nífẹ̀ẹ́, ẹni tọ́lọ́hun gbàbọ̀ rẹ̀, ẹni tó ṣe wípé nígbà tí ó bá palẹ̀ mọ́ kò nú ayé yóò rí àforíjì wájú Allah subhanahu wa ta'ala. Tọ́ba tó wá dálì kìyàmọ̀, Ọlọ́run wà laqahu nadhratan wa surura, Ọlọ́run ó fi ìtutù ojú àti ìdùnnú Ọlọ́run ìpàdé rẹ̀. Kó ṣe gbogbo wa náà bẹ́ẹ̀, kọ́ mọ́ àyẹsẹ̀ wa lórí òótọ́ àti ìfẹ́ òótọ́ tá a ní, kó ràn wá lọ́wọ́ lórí kùdìẹ̀kudiẹ lára wa kálíbà àfilẹ̀ kọ́lá kalima la ilaha illallah. Ọ̀rẹ́ yìí tá a mú wálé ní ọ̀rọ̀ tó ṣe wípé ní ba'duhu yudhik wa ba'duhu yu'jib. Apá kan nù rẹ̀ apanilẹ́rìn ni, apá kejì ń bẹ ayanilẹ́nu ni pé ní àà kí ló wá, kí ló ṣẹlẹ̀, kí ló dà, ẹ̀ kí ló fà tẹ́ rí bẹ́ẹ̀? Òun náà ní pé ní máa sọ ọ̀rọ̀ náà díẹ̀díẹ̀. Lákọ̀ọ́kọ́ náà, ní ọjọ́ ìjọjọ́ Thursday kan yẹn ṣá, mo tiẹ̀ ti sùn torí pé ọjọ́ mọ̀rọ́jà lọ bọ́ sí láàrin mi àtàwọn ọmọ táwọn mọ̀lẹ́kẹ́ bá ṣe mọ̀rọ́jà fún mi fáwá títí láfta ìṣá ẹ̀ta bá ti pẹ́ díẹ̀, màá kọ́kọ́ sùn náà torí iná ṣe àtẹlẹ́yìn. So èyí lè mí sùn lọ́wọ́, ń bá rí kọ́ọ̀lù yẹn, ń bá gbé. Nígbà tí mo gbé lọ́ba di ẹ àwọn kìnnì kan diaspora ni o. Diaspora sí mi màá ti ń jẹ́ bẹ́ẹ̀ ni mo lé mi ọmọ wọn. Kí ló ṣẹlẹ̀? Ẹ mo bú mùdírù wípé wọ́n ń sarán. Ṣé mi sì mọ̀ wípé ní àwọn tí ẹ tèmi ń bú yẹn ìpè ní wọ́n láwọn tó ń tẹ̀lé wọn lẹ́yìn. Kí ni mo ní mo bú mùdírù àbí mo béèrè béèrè? Ẹ nǹkan tèmi sọ yẹn, cyberbullying ni wọ́n ń pè. Mo nínú òfin ìwo ló wà, ka section tó wà fún mi ká gbọ́. Àṣàjọ fa ọ̀rọ̀ wọn débi pé mo béèrè pé ọmọ ìlú wo gan lòun gan fúnra rẹ̀? Ọlọ́mọ Èkó lòun. Ládùúgbò wo lẹ́kọ̀ọ́? Local government rẹ kí ló kọ rẹ̀? Kò dá mi lóhùn, ó sàpadà kọ́ọ̀tù fóònù. Tèmi ṣe sùn. Kódà oorun tí mo sùn jọ́nà ọkà mi láà wípé ní mi jẹ́ padà láǹfààní àti jí lóru pé rárá mọ́. Ìsì máa dùn mí púpọ̀ nígbà tí n bá jí lóru báwọn. So láàárọ̀ ọjọ́ Friday yẹn, nígbà táwọn kí ìgbà tó díjọ́ Friday táwọn kí júmọ́ àtọ́ náà ní ìkànnù àwọn èèyàn mi náà bá tún pé ìjókòó pẹ̀lú àwọn àgbàlagbà mọ́sálásí, àwọn bàbá tí àtọmọ kírun àtàwọn tí wọ́n jẹ́ ẹ̀gbọ́n aṣíwájú fún wa, jazahumullahu khairan. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ o? Wọ́n ní ẹnìkan ló pa wọn, ọ sọ wípé èmi ń dárúkọ òun, ẹ̀ mo bú òun, pé tọ́pìkì yẹn personality òun nìyẹn, kìnnìkan kìnnìkan. Jẹ́ta lẹni náà àbálọ àbábọ̀ olóhùn ṣe nàṣíhà ní kìnnìkan kìnnìkan. Níta wá ní Al-Mubarak ni. Al-Mubarak ni mo bú mùdírù àbó ni mo bú òun? Irú èbú wo mo fi bú wọn? Nítorí wà nílẹ̀ yìí, àyà olódo pẹ̀lú tán pè lófin Nàìjíríà bó ṣe lè wò ó mọ̀. Àà cyberbullying àbí kí lẹ fẹ́ pè é? So wọ́n sáà fa ọ̀rọ̀ yẹn débi pé alhamdulillah, ọ̀rọ̀ yẹn padà níyànjú. Bẹ́ẹ̀ láfíà gbà ń ẹni tó lóun ṣe nàṣíhà, ó padà sọ àwọn ọ̀rọ̀ kan nípa mi. I don't care. Bákan náà lánàá yìí náà ó tún sọ mí, mi ò tiẹ̀ láǹfààní àti mọ aráyè mọ jòkó ti irú nǹkan báwọn náà. Alladhi bayni wa baynaka wa bayna ghayrik, ntọ́ wà láàrin mi àti àtàwọn irú yín ni wípé ní kúlù fi dinillahi ma laysa fihi naruddu alaykum. Ẹ̀yẹn sáà ti sọ tí ò sínú ẹ̀sìn Ọlọ́run ká gba yín lọ́rọ́ dù. Gbogbo ń tó bá lórí kẹ́ ẹ mọ́ sọ lápapọ̀. Ayé ti mọ̀ wípé ní ọ̀pọ̀lọpọ̀ yóò purọ́ ni. Wọn náà wò náà kó tó di pé mo wá sórí Facebook rárá, kó tó di pé wọn náà wá sí Facebook wà Mubarak mo sọ yẹn o, bí i 2019 àbí kí n pé 18, nígbà tó bẹ̀rẹ̀ àwọn nǹkan tó ń sọ yìí káàkiri àdúgbò. Dáyẹ̀bá à ń sayò, ǹjẹ́ mo dáhùn? Torí tẹ́mi ń wò ní wípé ní maslaha, kí ni maslaha tó wà rọ́jíhà lórí ọ̀rọ̀ yẹn? Òun náà ní wípé ní àwọn àfẹ́ẹ̀sìn Wọ́n tó bídíà bá bẹ̀rẹ̀ tí bá sì mọ láàrin òun àtàwọn kọ̀ọ̀kan tí wọ́n ń tẹ̀lé, kí wọ́n má pariwo rẹ̀ jáde, kí wọ́n bá fún un ní ṣúhùrọ̀ lórí ìbàjẹ́ nì. Ntẹ́mi wò nìyẹn. Ó padà yá, ó padà pé ẹnìkan nínú àwọn tí wọ́n jẹ́ èèyàn mi, tí wọ́n jẹ́ ẹ̀gbọ́n fún mi, wọn náà kún sọ ọlọ́mọ ni mí, bẹ́ẹ̀ ni ọmọ ni mí lórí àwọn tó bí mi. Gbogbo oníkálukú náà sì lọ́mọ. Àmẹ́yìn tẹ́ ẹ bá dàgbà jọjọ ayé lọ báyìí, àmọ́ irú àgbàlagbà tẹ́yìn kan jẹ́ ni àgbàlagbà tó ju gbogbo ọjọ́ ayé lọ, ọkọlọ́mọ ṣàánú wa. Ó dẹ̀ pé wọ́n kí wọ́n sọ fún mi gbogbo tó kálukú bá ń sọ, kí n má fèsì, kí n foníkálukú lẹ̀. Èyí ò tiẹ̀ wọ ara mi ń tèmi, torí wípé kètí ìbá débi tí yóò ti gba èsì rẹ̀. Tó bá ti di pé níyẹn bá ti ń yẹ ká títí ń dá ṣubú alẹ́ lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn, títí ń tojú bọ ilé àwọn tó bá lágbọ́yé ẹ̀hẹ́n bàtàwà tó máa dìde sọ̀rọ̀ nù ni. Nígbà tí mo wá gbọ́ yẹn wá pé kí n mọ́ fẹ́ nìkan kan lé sí, kí n fún kálukú ẹ̀kọ́ mọ sọ́n tó bá wù nú ẹ̀sìn Ọlọ́run tí ìṣẹ̀sìn òbí ẹnì kankan lórí mímbàr. Mo wá bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé alfirakul Islamiyya, àwọn ìra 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 oríṣiríṣi nínú Islam. Mo sọ̀rọ̀ nípa Ṣíà, mo sọ̀rọ̀ Fídọ̀, mo sọ Khawarij, kódà mo sọ àwọn Mu'tazila, gbogbo wọn lápapọ̀ ni mo tírìtì pátápátá, walillahi alhamd, tí ó wára pé ká gbé wá sórí Facebook rárá. Ó tún padà wáyá kí ní ẹ wá wọrí Facebook látọ̀dọ̀ Al-Mubarak. Ó dé Facebook náà, kọ́dà mi ò wo bẹ̀. Nítorí jẹ́ kí n wo bẹ̀ ní pé ní kí ni mo fẹ́ wá sí lórí Facebook? Wa bayna yadayya talamiz, ọmọ akẹ́kọ̀ọ́ ń bẹ níwájú mi tó dé pé ní mo bẹ lọ́n kọ́ lọ́n jẹ́ kémi àti wọn jọ rí bá débì kan tá a fi dọ̀kọ́ra wa lẹ́sìn Ọlọ́run ni. Kí ni àwọn lọ bẹ́ẹ̀? Àìmọye èèyàn ló mú fídíò wá fún mi, ló mú ọ́díò wá fún mi, àṣàṣọ yìí náà sọ̀rọ̀, àṣàṣọ yìí náà rìpláì, ẹ bọ́ sórí Facebook ẹ sọ̀rọ̀. Mo ní kí la fẹ́ gbà ń bẹ̀? Kí la fẹ́ gbà ń bẹ̀? Nígbà tó wá di wípé ní ọ̀padà wá kán gbùngbùn tó wá ń kan àwọn kan lọ́rùn, òun tó wá kù ní pé ní ká mọ̀ wá sọ̀rọ̀ du ṣubuhat, ntọ́ bá jẹ́ ìrújú, ká ṣe kí ni o, ká ṣe rọ́dù ń pa rẹ̀. Mo sì jáde, àwọn nǹkan tó bá jọ mọ́ nǹkan tí ò sínú ẹ̀sìn, mo ṣàlàyé ẹ̀. Ó dà pé àwọn náà padà ń ṣí ẹ̀ ní ọdún yìí ní February 2020 àbí ní January 29, 2020, bóyá ń gbà wọn ló bẹ̀rẹ̀ ṣá, bẹ́ẹ̀ ending January 2020 ló bẹ̀rẹ̀ ẹ̀ wọ February. Mo ṣáà ṣe lọ bẹ́ẹ̀, mo padà ń ṣe ẹ̀ àwọn zikroyati ẹ̀, padà ń ṣe àwọn history yẹn lẹ́nu dọ́mẹ́ta yìí. Bàtẹ́ yìí dẹ̀ kó ń bẹ̀ tán, bàtẹ́ mi ò ní nǹkan tí mo fẹ́ ṣe rẹpẹtẹ tó bá wọn, èmi ti mójú kó ń bẹ̀, bàbá kan mí lọ. Àmọ́ lábẹ́ bẹ́ẹ̀ náà ló ti di wípé ní wọ́n ń gbé ìgbésẹ̀ oríṣiríṣi. Eléyìí tí mo sá sọ, mi ò sọ fẹ́ nìkan kan rí, mi ì dẹ̀ bọ́ta wá ro mẹ́jọ. Wọ́n ń gbé ìgbésẹ̀ oríṣiríṣi. Nínú ìgbésẹ̀ wọn nìkan nu wọn lórí láyà ló pè mí, àwọn máa lù mí, àwọn ṣe kinní kan, mo gọ̀. Kí ló ń ṣe léyìí náà? Ṣé èèyàn mọ ya nuisance fa títí kó tún bá a débi báyìí ni? Bẹ́ẹ̀ ọ̀rọ̀ tiẹ̀ wá reported. Ìjọ tí anything bá ilé ṣẹlẹ̀, anything, kódà kó ti kọ́ ọmọ lékéwù mi lásán lọ́ba lọ tí ọba tètè dé, yọ ọmọ ibi tó ń ti jẹ́jọ́ ara wọn tó ti tiẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan báwọn. Mo fi ọ̀nà òfin tọ́ àtúnwò pé ní ká tó sọmọ ẹ̀yẹ́ ẹ̀sìn ká ní ká mọ́ lọ gbé lẹ́sẹ̀kẹsẹ̀ àtúnwò àtàwọn tó kù àmójúkúrò ń bẹ̀ yẹn. Tòun ti bẹ́ẹ̀ náà, ẹ tún lọ bá sífù mọ́ọ̀mù ọlọ́mọsàbà ń sàlékún dáadáa fún bàbá yẹn, sífù mọ́ọ̀mù Ìjẹ̀bú Ẹ̀pẹ́ tó ń gbà wá láyè ká máa kírun ní, ká máa ṣe lecture ní Central Mosque níjọ́ Friday Friday. Ẹ lọ bá wọn, ẹ̀ ń rojọ́ pé ṣé tọ́ba tọrọ bá ṣẹlẹ̀ láàrin ọmọ ìlú àti ẹni tí èso ọmọ ìlú, ọmọ tí èso ọmọ ìlú ẹkún ó gbé ni. Ẹ tún ti tọ́ ọmọ ìlú bọ̀rọ̀ ẹ̀sìn. Mahadhihi al-asabiyat. Tó ti bẹ́ẹ̀ náà, èyí wọn Ọlọ́run ò jẹ́ kó tún nǹkan kan nù lára wa, àwọn bá dá wa lọ. So èmi náà ti wà lórí Facebook, àwọn halakot, àwọn rudud, ó ti ń wá lóríṣiríṣi. Bẹ́ẹ̀ primary reason tí mo padà fi láǹfààní àti jòkó sí Facebook pẹ́pẹ́pẹ́, òun náà nígbà tí corona ṣẹlẹ̀, tó wá di pé ní àwọn ọmọ ti padà ń wọlé fún school padà, àwọn ọmọ tí mò ń kọ́ wọn ní àwọn tíra lóríṣiríṣi, so kẹ́lẹ́ bá máa jàǹfààní àwọn tíra yẹn lọ, mọ̀ bọ́ sórí Facebook, mò ń ṣàlàyé rẹ̀, mò ń ṣàlàyé rẹ̀, làwọn ọ̀rọ̀ dùn náà ṣe ń wọlé. Tó èyí wọn dákẹ́ lórí rẹ̀. Àmọ́ ṣubuhat, ká máa sọ̀rọ̀ rújú nú ẹ̀sìn, wọn dákẹ́. Kó tó wá di ti ọjọ́ Friday tí mo tún gbọ́ yìí náà, tòun ti bẹ́ẹ̀ náà, wọ́n ti láwọn ìmọ̀ràn oríṣiríṣi, wọ́n ti láwọn plan oríṣiríṣi tí wọ́n ń pètèpèrò. Ẹ máa pètèpèrò rẹ̀. Ó dàbẹ̀ ń pé ìrítẹ́lómi ń rí ara rẹ̀ àbí ń tó rò pé òun tóun ìjọ tó bá tó mọ̀ pé òun ò tó bẹ́ẹ̀ ni ó tó mọ̀.
Ṣẹ̀yẹ dún mọ̀húrú mọ̀húrú oníkí má dárúkọ rẹ̀ wàlẹ̀ Mubarak. Ìntọ́ wà nú ẹ̀sìn ni wípé ní ẹni tí ó bá ti fẹ́ kí wọ́n dárúkọ òun mọ́ ní tí ọ̀dà tóun sọ kọ́fẹ̀ kan mọ́sán tí ọ̀dà. Mi ò ní búyàn kódà kí n ò bú mi. Mi ò ní tafalu ẹbí ẹnì kankan kódà kí n tafalu ẹbí mi. Sọ̀rọ̀ ń pa ìyá mi, sọ̀rọ̀ pa bàbá mi, kullu hadha la ya'nini, eléyìí ó kàn mí. N tó kàn mí náà lẹ̀sìn. Tó bá parọ́, tó bá fi kún, tó bá yọkù ń bẹ̀, laka ma alayk, n tó fẹ́ rú nìyẹn. Tọ́lọ̀ bá sì tún fún mi láǹfààní àti sàmójúkú fún ẹ láti inú ẹ̀mí mi, àfáwùtò àǹkì, torí mi ń bẹ Ọlọ́run kó ṣe wípé ní pẹ̀lú àìríran àwọn náà kó tún fi ẹrù ẹ̀ṣẹ̀ pé o nípa lára mi tó fẹ́nu kọ lára mi kó tún gbé bọ́lọ̀. So ìyẹn ni orígun ti Al-Mubarak àtàwọn tí wọ́n jẹ́ alátẹ̀lé rẹ̀. Wọn náà lọ sọ fáwọn èèyàn rẹ̀ wípé ní ariwo tí wọ́n ń pa lórí àwọn ìbàjẹ́ àwọn ọ̀rọ̀ tí ò sínú ẹ̀sìn tẹ́ ìjọ ń sọ òun kán yé pariwo ìṣẹ́lómi mọ́. À ń kọ́ àwọn èèyàn ní súnà tipẹ́tipẹ́, à ń ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run fún wọn. Èwo nínú wọn ló ìmpósì ẹ̀ láwọn èèyàn rẹ lórí? Èsì táwọn wá gbé gẹ́gẹ́gẹ́ tí wọ́n á pàtàkì irọ́, tí wọ́n á pàtàkì èrú, tí wọ́n á gbé káàkiri, tí wọ́n máa ń ta. Ntọ́ sọ lánàá mo tún sọ sí ana la uridu dhalik, mi ò ṣe lọ́rọ̀ sọ ń pa ẹ̀. Mo yọ̀ǹda rẹ̀ fún ọ, mo yọ̀ǹda rẹ̀ fún ọ, mo yọ̀ǹda rẹ̀ fún ọ. So nípa tàwọn oní diaspora tí wọ́n ní mo bú mùdírù, mo sọ pé mùdírù ń saran. Ẹ lọ tún gbọ́ dáadáa, ẹ lọ tún tí mo sọ ń bẹ̀ gbọ́ dáadáa. Ọ̀rọ̀ yín ọ̀rọ̀ yín ni, kì í sọ̀rọ̀ tèmi. Òun náà rèé kátúntọ̀ gbọ́.
Pé kò sínú àyà Kùránì. Ṣé nǹkan tí mùdírù sọ ń bì, ṣé wọ́n ń parọ́ ni àbí wọ́n ń sarán? Gbogbo ẹni tó bá tako al-Mi'raj bá níbi ògùn kí sánmà lọ, gbogbo anybody tó bá lè wọ́ jẹ́ lẹ́nu mùdírù láti ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ dákẹ́ bá wa dáhùn pé ṣé mùdírù ń sarán ni àbí wọ́n ń parọ́, àbẹ́yìn làyìnmọ̀ kan bẹ lára yín?
Alhamdulilayi, ẹgbọ́n tí mo sọ ń bẹ̀, wàláhì pẹ̀lú bá a ṣe sọ́hun, tẹ́síkíyà ló jẹ́ fún mùdírù yìí, fọ́ mùdírù mọ́ni. Ẹ súnmọ́ mùdírù jù wá lọ o. Gẹ́gẹ́ bí nǹkan tẹ́yìn náà ti ń sọ, tẹ́ ẹ ti ń gbọ́ lóríṣiríṣi, ẹ súnmọ́ mùdírù jù wá lọ o. Kò sí ní tá a fẹ́ fi pè yín wọ̀ pẹ̀lú fáàrí, kọ̀dẹ̀ pẹ̀lú nǹkan kan níwájú Ọlọ́run ni. Kò dí ìyà Ọlọ́run lọ́wọ́, kò sì lé àánú Ọlọ́run kún káwọn kí wọn náà asúnmọ́ lágbájá pẹ̀lú báyìí. Tọ́ mo wá sọ ń bẹ̀ wípé ní ṣé ẹ fẹ́ sọ wípé ṣé ká sọ pé mùdírù ń saran ni nígbà tí mùdírù bá sọ báyìí, tẹ́yìn bá sọ nǹkan mi? Nígbà tí mùdírù bá sọ pé ní Isra wal Mi'raj ń bẹ, tẹ́yìn bá ń sọ nǹkan mi. Mo wá ní gbogbo ẹni tó bá sọ wípé ní kò sí Isra wal Mi'raj, ṣé ń sọ wípé ní mùdírù ń saran ni? Àbọ̀ sọ wípé mùdírù ọmọ nǹkan tí wọ́n sọ, àbáwọn làìmọ̀ kan dà wọ́n láàmú. So Sufi diaspora, níbo lẹ ti wá rí wọ́nranwọ̀nran tẹ́ ń gbé káàkiri tẹ̀ní Abú mùdírù? Ṣé ẹ sáfẹ́ gbé èèyàn lágídí, ẹ sáfẹ́ rojọ́ mọ́ èèyàn lẹ́sẹ̀ lágídí ní tẹ́ fẹ́ ṣe náà nìyẹn àbí? Ah, Allahu lakum bil mirsad. Gbogbo wa pátápátá lọ́lọ́run ṣe kí ni o, Allahu lana kullina bil mirsad. Ọlọ́run ń retí gbogbo wa lápapọ̀. Ọlọ́run ṣe kí ni o, Ọlọ́run ń retí gbogbo wa lápapọ̀. Ní tá a fi jábọ̀ fọlọ́run, tó bá ṣe wípé ní tẹ́ ń ṣe wọn fi ń rẹ̀sìn Ọlọ́run lọ́wọ́ ni. Ana la akhafu minkum shay'an istami'u jayyidan. Ẹni tó bá kéwú ni yín kọ́ gbọ́, ẹni tó bá sì ké kán mọ́ tú fún un. Kémi náà sì mọ̀ sọ báyìí pé ní ẹ gbọ́ dáadáa, ẹ tún gbọ́ dáadáa. Gbogbo àwọn ànábì Ọlọ́run, ìlànà wọn ni péjọ tán bá ti gbaṣẹ́ Ọlọ́run, wọn ń bẹ̀rù, kìí sì fi wọn wípé ní kíní ìnira táwọn kò ń bẹ̀. Tariqu da'wati laysat mafurushatan bil wurud. The path of calling to Allah, it is not a bed of roses. The path of calling to Allah subhanahu wa ta'ala, it is not a bed of roses. Àwa ti mọ̀ bẹ́ẹ̀. So tó bá ṣe wípé ní ọ̀dọ̀ yín lọ́lọ́run ti fẹ́ gbé wá, ẹ má bọ̀ wá pẹ̀lú rẹ̀. Kò nídìí kẹsẹ̀ wá sórí Facebook àwọn ọmọdé pé yẹn adẹ́gbé àkó èrì rẹ̀ ń ẹ̀yẹ kẹ́ ẹ lọ ṣe direct. Ẹ dìde ẹ lọ ṣe kíìdù gbogbo ń tẹ́ ẹ bá mọ̀ ní ẹ lọ ṣe. Ṣé ń tá wí kájọ lọ rojọ́ rẹ̀ níwájú police station, níwájú ọlọ́pàá tẹ̀lé gbé wa lọ wípé ní mo béèrè, mo sọ ń bẹ̀ wípé ní ṣé n tí mùdírù wí yìí tẹ́yìn dẹ̀ ń takò ó pé kò rí bẹ́ẹ̀, ṣé ẹ̀ ń sọ fún wa pé mùdírù ń saran ni? Istami' jayyidan, ṣé ẹ̀ ń sọ fún wa pé mùdírù ń saran ni?
Àbẹ́ ń sọ pé wọn ò mọ nǹkan tí wọ́n ń sọ, àbẹ́yìn làyìnmọ̀ kan dààmú yín. Gbogbo ẹni tí ọba ní kò sí Isra wal Mi'raj. Ẹ tún gbọ́ síwájú díẹ̀ sí.
Yóò jẹ́ kan nínú mẹ́tẹ̀ẹ̀ta ni bóyá kẹ́yìn ọmọ parọ́ àbí kí mùdírù ọmọ sarán, bẹ́ẹ̀ sì àgbà wọn ò tí ì débi aràn ṣíṣe.
Alhamdulillah, ẹ gbọ́ bẹ́ẹ̀, àbí kí mùdírù ọmọ sarán, bẹ́ẹ̀ dẹ̀ ni àgbà wọn ò tí ì débi aràn ṣíṣe. Yín tó bá dàrú sí yín, tó bá dàrú sí yín pé ní bóyá wọ́n ń sarán, pé tó bá ti pé ojú àgbàlẹ̀ bá fi ń wò pé ní nígbà tí wọ́n dàgbà ni wọ́n fi ń sarán, àwa ń sọ fún yín wípé ní àgbà 60 kò tí ì débi kíyàn máa sarán. Bẹ́yẹn bá jẹ́ civil servant nírú èjì yẹn náà mọ̀ ní kọ́lọ́ rìtáyà lóòótọ́, àmọ́ èjì wọn pẹ̀lú èjì tí ìkhtilátù wọn fi ń ṣẹlẹ̀ síyàn. So ìdán à ń sọ fún yín wípé ní ntí mùdírù sọ yìí lóòótọ́, ntẹ́yìn sọ tí ò rí bẹ̀rẹ̀ gẹ́lẹ́ ń takò mùdírù, ẹ̀yin gẹ́lẹ́ gbé wọn, ẹ̀yin gẹ́lẹ́ nífẹ̀ẹ́ ẹnu tẹ́ ẹ fẹ́ ṣe lára ẹni yẹn. Tọ́ba ti wá gbè yín, tọ́ba ti sọ nǹkan tẹ́ ń sọ, ẹ pàfà yín rèé, àwọn ṣéwù wa rèé, àwọn mùdírù wa, oon world best. Àmọ́ tán bá ti sọ nǹkan tẹ́ ẹ̀ sọ, ẹ mọ̀ wí mi, ẹ dẹ̀ ń bú wọn stylishly. Àwa ń bá yín tú nǹkan tẹ́ ń bú wọn stylishly, àwa ń bá yín tú síwọ́dù, ẹ fẹ́ dà sí wa lọ́rùn. Ah, nínú ọ̀rọ̀ Sheikh Adam rahimahullah náà lecture wọn, wọn ni wa man yaksib khati'atan aw ithman thumma yarmi bihi bari'an faqad ihtamala buhtanan wa ithman mubina. Gbogbo ẹni yòówù wọn káyà Kùránì ni o, wọn wá tu gbogbo ẹni yòówù tó bá ṣe pé ní ọ̀dá ẹ̀ṣẹ̀ kan àbọ̀ lọ ṣe àṣìṣe kan, ìwà ń lọ lẹ́ẹ̀ má rẹ̀ lòmíì, kẹ́mẹ́pẹ́ nǹkan kẹ́mẹ́pẹ́ kò sọ̀hún kọ́mọ pẹ́lú mi lọ́ṣẹ́. Faqad ihtamala buhtanan wa ithman mubina. So látara bẹ́ẹ̀, ntí ẹ bá fẹ́ ṣe, ẹ lọ ṣe, kájọ mọ́ wo kí lọ́lọ́run fẹ́ ṣe. Ẹ sọ pé Abu Mudiru àti wá ṣàlàyé ẹ, ẹ mọ́ òrùjọ́ mọ́ wa lẹ́sẹ̀, ẹ mọ́ kọ̀ wàhálà wa. Tó bá ṣe pé n tó wù yín náà ni pé ní kẹ́ ẹ máa gbé yẹn, kẹ́ ẹ máa fẹ́ máa kasikọ́ọ̀sì lágídí, ẹ istamiru bihi. Bákan náà Al-Mubarak tó ní ká má dárúkọ ọ̀hún, mo tún sọ fún ẹ wípé ní ntọ́ ọba fẹ́ sọ nú ọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n máa dárúkọ yẹn. Bẹ́yẹn ọba ti sọ̀rọ̀ wọn ní dárúkọ rẹ̀. Ọgbọ́n táwọn àfọ̀ ní mímọ́ wí ni ó ní wọnú sọlẹ̀ haditha ila ahli fa innal amanata fi nafsihi. Ó ní tọ́ ọba gbọ́rọ̀ kan wá báyìí, ọ̀rọ̀ ọlọ́rọ̀ ni àbí, darí rẹ̀ padà sẹ́ni tó sọ pé lágbájá sọ báyìí, torí pé àmánà ẹ̀sìn, ìgbà fipamọ́ ẹ̀sìn ń bẹ nínú kó o pé lágbájá lónìí kí èsì wọ. Ṣé àwa gbọ́rọ̀ rẹ, àwa tó pẹ́ lómi lọ sọ ni? Ṣé ká gbọ́rọ̀ rẹ ká sọ pẹ́ lómi ló sọ? Àwàdà lẹ́ṣẹ̀, ẹ ṣe àwàdà ni. Ẹni tí ó bá fẹ́ kí wọ́n dárúkọ òun ẹ́ kọ́mọ sọ̀rọ̀ nù ayé. Tán bá kì í pẹ̀lú dáadáa, inú yín ó dùn, wọ́n dárúkọ yín, ẹ appreciate wọn, ẹ yọ̀. Àmọ́ ń tẹ́ ẹ bá wá sọ tí ọ̀bá da tán bá wá pè é mọ́ yín, èyí ṣe tẹ́yìn náà sọ ń tẹ́ ẹ fẹ́ kọ́ mọ́ pè é mọ́ yín pẹ̀lú ẹ̀. Ma laka takhudu fima la turidu an yuraka fihi. Èyí ṣe tó ń kó sínú tó ọ̀fẹ́ kún ọba ẹ̀ ń bẹ̀. La tudhika alayka al-uqala, mọ́tẹ́ káwọn ọmọ fi ọ́rẹ́ rìn náà. So ní sókè kọ́lọ́hún ṣàánú wa. Wa salli allahumma wa sallim ala Muhammad ibn Abdillah wa ala alihi wa ashabihi al-hadin at-tayyibin at-tahirin wa alayna ma'ahum ila yawmiddin. Wa subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.